Báyìí ẹ̀yin lẹ́yìn fẹ́ràn wa, lẹ fẹ́ràn sí Ádámù. Ní wàá fẹ́ràn sí Ádámù dáadáa, kò ní bínú sí mọ̀dé o. Ṣé tó bí wọ́n ní ọjọ́ àwẹ̀ o, ẹ sí báyìí, ẹ wò báyìí, ẹ wò báyìí. Ṣùgbọ́n azambul markaz wọ́n azambul mudir. Àwọn àlọ́ wa bọ̀ nísìnyí, ẹ dákun, ẹni tí mùdírù wa wí wá ṣe àbí ọ̀sẹ̀. Báwọn bá fẹ́ ṣe nákìdù alọ́dọ̀ àwọn ní jámíà. Nákìdù tá a mọ̀ sí kílẹ̀ tí ń pè lédè èbó. Tá a fẹ́ ẹ́ a fẹ́ criticize. Nákìdù mawdu' wa, nákìdù wadi'i wa, nákìdù uslub wa. Nákìdù mawdu' ní pé tá a gbé kalẹ̀ yìí, kí ni ẹ̀rí bí àbí òrí bẹ́ẹ̀? Nákìdù mawdu' nù. Nákìdù uslub, ọ̀nà tó gbàgbé kalẹ̀. Nákìdù wadi'i ní ká wá fi mawdu' lẹ̀, ká fi uslub lẹ̀, wá jẹ́ ní tí ń sọ̀rọ̀ gẹ́gẹ́. Ètò ẹ̀dì ẹ jẹ́ àwọn èèyàn kú mẹ́ẹ̀. Afáàsì Adamu sáà sì wá láǹfààní, wọ́n sì sí wá lóore. Wọ́n ní àpò ọ̀rọ̀ tí wọ́n sọ yìí lóòrùjọ́ tèmi tí ó múra dé akóni maka níjọ́ jímọ̀ nítorí kí n lè wá kíìdì ní ilé fáwọn jẹ̀mọ́. A lọ sí Tọ́ìf àti gba àwọn ọmọ tí èmi náà débi tí wọ́n ti máa ń lọ wo òṣùpá ní maka yẹn. Afa Alfalaki Abdulrazak mú júwe rẹ̀ fún wa. Ẹ̀yìn lè lọ lé ìtọ́kọjá, àmọ́ mo jòkó ti tẹlifíṣàn tí ń wò. Àwọn náà dààmú, wọ́n dààmú, wọn à lè sọ pàtó báyìí fi jọba yìí títí wá fi di ọjọ́ Sunday, Saturday ẹ̀sìn wàfà. Adẹ̀kú ní Taif, agba Riyadh, akó Riyadh, alọ́sí Kọ́tọ̀, Kọ́tọ̀ lájòkó. Mo wá bẹ̀rẹ̀ sí wo gbogbo àwọn duwalul alamiya Islamiyya. Mo wo Libya, mo rójútu ẹ̀, Iraq, mo ìrójútu ẹ̀, Masar, mo ìrójútu ẹ̀, Morocco, mo ìrójútu ẹ̀. Bóyá Monday, bóyá Sunday ni wọ́n tá a fi dé Nàìjíríà. A fi dé Nàìjíríà níjọ́ Saturday. Mo tún wá bẹ̀rẹ̀ sí pé káàkiri títí dé Kánò náà, àwọn ń wò lọ́wọ́ ni o. Ìgbà tó wá di pé àwọn kékeré níjọ́ Sunday tí ń jẹ́ 29, kò sí láì fi bẹ́ẹ̀ síbẹ̀ sí Ọlọ́run ni. Ẹ dákun bàbá wa Abdullahi àtẹ̀yẹ àfàgbàgbà, kí lọ́lọ́run fẹ́ lò lára àwọn tẹ́kíwà ni? Kí lọ́lọ́run fẹ́ lò níbi hajj? Wa inna khayra zadi at-taqwa. Ìbẹ̀rù Ọlọ́run ni. Kí lọ́lọ́run fẹ́ lò lára àwẹ̀? La'allakum tattaqun. Tẹ́kíwà ni. Sí tẹ́kíwà wà wà mí àti ṣe sáà ní kú àwọn ará wa dànù. Ẹni ó gba 29 sẹ́bà náà gba 29, ẹni gba 30 sẹ́bà náà gba 30. Tọ́kí ní fìtínà nísì bí ó ti máa rí lọ láíláí nù. Ojú sánmà bọ́lọ̀ ti wà ní dára ń bẹ̀. Àwọn ará Cairo àwọn náà dààmú títí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn 30 lọ padà tí wọ́n padà mú. Tunisia bẹ́ẹ̀. Àwọn tó ṣe mistake náà tó sọ pé àwọn ṣe mistake o. Ẹ jẹ́ á ṣe ìsìlámù pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á fìfẹ́ sí, ẹ jẹ́ á fìbẹ̀rù Ọlọ́run sí. Subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Ádámù wa dé Agége, àwọn bàbá wa àti wàjú dúró tó lè sọ jù mí lọ. 1976 débi dé Agége, Ìlọrin táwọn àgbé àìrò omi ńlọrin, àìra omi, bàbá mu mi tààrà, kìí ṣe fíríjì o, kọ́ńbọ̀dù kan látún kàn lọ́tọ̀, epo kíní gálọ́ọ̀nù ọ́ìlì yẹn, àwa kó àrọ̀ yẹ̀pẹ̀ sí njọ́ mẹ́ta, àti eru tí òórùn yóò fi kó mẹ́, àwa kó bí mẹ́fà lọ, omi tá a mu, omi tá a fi wẹ̀, ibẹ̀ ni la máa kó sí, kìí ṣe inú fíríjì o, omi yẹn lè lọ́jọ́ mẹ́ta. Irú eléyìí ìṣẹ̀lẹ̀ ńlọrin, kàngádẹ̀rọ tójò bá tún rọ̀ gbogbo Agége ò ṣe é rí. Ẹ wá wo Sheikh Ádámù, ọwọ́ àṣìṣe bá Agége ṣe jìnnà tó, Agége wá dìlú. Wà ìzà sukira baldatu Agége rọjà azinu ilàlẹ̀ àlórí. Wà ìzà sukira àlórí rọjà azinu ilàlẹ̀ Agége. Bàbá Sheikh Ádámù wa sọ Agége, ẹ sọ ẹni tó bá sọ Agége bí bó ṣe dà lónìí. Torí tá a bá ń sọ̀rọ̀ olórí ibú lọ́pọ̀ níta, ẹ̀tanú tí ń bí wọn nù, wọ́n wà á máa fi hatred yẹn sọ ọ̀dà tí bàbá mi mọ̀ sọ yìí, wọ́n á mú ti bàbá ńlá bàbá rẹ̀ wá tó bá yàtọ̀ sí èyí tí mo wí. Ìsàn bí ṣé Ádámù ti ṣe níbẹ̀ ń tọ́lọ́hún ọ̀paná títẹ̀ rẹ̀. Anabi Ibrahim ṣe Àdúrà tá a tọrọ sí àyín níparí náà ni pé Anabi Ibrahim gbéyàwó rẹ̀ àtọmọ rẹ̀ sí Kaaba níjọ́ tí ò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ wá wo bí Kaaba ṣe dà lónìí. Agbára Ọlọ́run tí expire ni àfìbẹ́ lọ́run fọmọ ìyá wa. Ọlọ́run mọ́sà jẹ́ kó rí ṣe bẹ́ẹ̀. Bọ́lá bó ti ṣe Kaaba tí Kaaba wa di táwìlì àfúrídà, báwa sọ àdúgbò yìí náà di táwìlì àfúrídà. Kí lè kéwú ó tún wù láyà yín, kí mọ́sálásí kó tún ga jù báyìí lọ, káfá wa bí náà tún ga jù báyìí lọ. Olúwa wa la oníkápá lórí ẹ̀, mọ́sàbá wa ṣe bẹ́ẹ̀. Wọlé àlùbáríkà àwọn tó ṣe, ó ṣe tànàbí Ibrahima kò tán. Dákun Ọlọ́run, àyè yìí náà má jẹ́ ọ tán láé láé láé. Ẹni tó ní náà ọlọ́mọdé owó ó ṣe ti Sheikh Ádámù, àwọn ọ̀tá fẹ́ wó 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 wó, wọn ò rí wó. Nígbà tí wọn ò rí wó, wọ́n tún kan ọ̀tá àwọn mọ́ta náà, wọn ò sì nílùú àwọn ni wọ́n máa parẹ́ lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún Sheikh Ádámù náà, Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún Afa Abdul Wahab náà. Ọlọ́run jẹ́ mi yógún o. Wọlé àwọn àfa lọ́dọ̀ Ọlọ́run, wọlé àtitóbi rí Ọlọ́run, wọlé àti mọ́sálásí Gàmbàrí fi pilẹ̀ tí ń sì fi ń bẹ dòní náà, Ọlọ́run bá fi bá yín lò Ọlọ́run. Àwọn mọ́sálásí ńláńláńlá tó tún dìde lẹ́yìn rẹ̀ tí wọ́n fi gbilẹ̀, Ọlọ́run mọ́sá fi báyé yìí náà lò. Al-Fatiha.
Ọ̀tẹ̀ Ìlọrin ni wọ́n ti bí, ibẹ̀ náà ló sì kú sí. Olùjọ abárẹni tí ó jí kó kó lọ ìlú ẹ̀ àbí kó wá bòmíì lọ ká tó gbádùn ara wa lọrin. Wọ́n wọ́n ipò wọn wọ́n òun là á fi ń sọ fẹ́yìn ará Ìlọrin wípé àyè bínú orí ẹni mọ́. Ẹ̀yin ará Ìlọrin, ibi ọ̀tẹ̀ bayé yín jẹ́nu, èyí bínú orí ẹni mọ́. Mọ̀lánà Sheikh Ádámù ọmọ Ìlọrin ni wọ́n, gbogbo ọmọ tí wọ́n bí ọmọ Ìlọrin ni wọ́n. Bàbá Lágége tó ní ọmọ Ìlọrin ni, Sheikh Ádámù ọmọ Ìlọrin ni. Ìwà máa bá ọmọ ìlú ṣe ọ̀tẹ̀ tọ́lọ̀ ń bá fà sókè tó gbógo fún un, ń túmọ̀ pé ẹ̀ mórí tọ́lọ̀ ń ṣe fún yín. Ẹyọ kọ̀ọ̀kan rú wọn yìí, wọ́n bá jù sílùú kan, wọ́n máa pàmpà rẹ̀, wọ́n máa mú mi lérí. Ẹ wá wo ẹgbẹ̀rún rú ẹ̀ tọ́lọ̀ ń ṣe fún wa lọ́rin. Kọ̀ wá sẹ́ni Ọlọ́run ṣe lógo ńlẹ̀ yìí tẹ̀yìn bínú ẹ̀, kọ́dà àtà àwọn olówó, kì í sọ àwọn àfa nìkan. Bẹ́ẹ̀ yẹn bá ti lówó ju tọ́jọ́ máa lọrin, ó sì máa bínú ẹ̀.
Insha Allah.
Kì í wá sùn nílẹ̀ ti bẹ̀rẹ̀ rú ẹ̀, ó tó kẹ́ ẹ padà níbi kẹ́ ẹ máa bínú oore tọ́lọ̀ ń ṣe fún yín.
Wípé àwọn òmèté ètè dẹ̀ wà nínú Ìlọrin, nǹkan márùn-ún ní Ìlọrin: ọgbọ́n Ìlọrin wà, òye Ìlọrin wà, ète Ìlọrin wà, jàmbá Ìlọrin wà, ọ̀kan yòókù ìfipamọ́. Ọgbọ́n Ìlọrin wà, òye Ìlọrin wà, ète Ìlọrin wà, jàmbá Ìlọrin wà. Tọ́mọ́tò pé wà ní jàmbá wà lọ́ọ̀rìn àti yàrá ìlọrin ní jàmbá, lọ́rin wọn ní jàmbá. Ṣé Sheikh Adam kí lè ṣe Sheikh Adam, kí lè ṣe Sheikh Adam?